Gàrí, ìjọba mi gbé abọ́ tó wà lórí fíríjì yẹn wá.
Wọ́n mọ bí sì wá gbé fúnra ẹ. Gàrí, dákun bá mú remote. Jọ remote ń bá mú. Ọ̀sìn.
Màá sọ pé mo tọkùnrin o, òye.
Gàrí.
Màá sọ pé mo tọkùnrin.
Dákun bá ń lọ sọ ètò ọba ṣe tán.
Kí n bọ́ ọ lọ sọ.
Ayi.
O ò lẹ́kọ̀ọ́ lé.
Àṣẹ tó burú wá wà nù rẹ̀ ni.
Kò burú. Bẹ́ẹ̀ wọ́n sì kọ́ ọ̀gbẹ̀ kan nìbò. Èèwà kọ́ lọ́sàn yìí. Lọ́sàn yìí. Kí n bọ́ mú rìmúùtù mọ́ bọ́ mú. Bá ṣe pé bá ṣàwọn mọ̀ bẹ́ẹ̀ ṣe. O ti wá sọ mí di ọ̀dẹ̀, o ti sọ mí di òpònú. Wọ ikọ̀ lọ́sàn yìí. Ikọ̀ mọ́ máa kọ́ lọ́sàn yìí. Máa kọ́ lọ́sàn yìí.
Salamu alaikum.
Lọ́kọláya náà ni kò sí lẹ́ńbì kankan. Sẹ́rí ilé tá n kọ́ ohun búlọ́ọ̀kù lásán ni o. Ohun tí ń jẹ́ ilé gan lọ́kọ tí ń gbénu ilé òun, ìyàwó tí ń gbénu ilé òun àtàwọn ọmọ tí wọ́n bí. Ó ṣeé ṣe kọ́ kíyàwó rẹ̀ ó ti lo òkè, kíwọ náà ó ti lo òkè. Ìfẹ́ rẹ̀ tó ò ní mọ́, ìfẹ́ tiẹ̀ tóun náà ò ní mọ́, ń fa ìfàsẹ́yìn fún yín. Ṣé ọkùnrin lọ́wọ́ yẹ kó wà nípò tí wọ́n mọ̀ pé ẹ sì ṣe sùúrù àbí ẹ kú sùúrù, àbóbìnrin ló yẹ kó wà nípò pé ẹ kú sùúrù àbí o ò sì ní sùúrù? Wèrè sún, wèrè sún, wèrè sún, njọ́ tí wèrè bẹ́ẹ̀ sún tọ́ kan ògiri, á yọ padà bọ́hùn. Ọmọkùnrin míì ti ń lùyàwó lónìí èsè tọ́ọ̀gì, wọ́n sun débẹ̀. Àwọn obìnrin wa sí bàjẹ́ débi pé ẹ lè rán wọn pé kí wọ́n bá yín gbé abọ́, wọn ò ní gbé o. Tọ́ba yìí ti débẹ̀ pé ìyàwó yín bá ń bá yín ṣàwàdà pé bàbá alágbájẹ́ bá múrìmùtù tó mú un, bàbá alágbájẹ́ bá ń tan fáànù tó tán, tí ó bá fi di lọ́la, ẹ dákun kí n tó wọlé ẹ̀ sì bá ń parí àwọn aṣọ yìí ní lílọ̀.
La ilaha illallah.
Kọkùnrin ọmọ lówó lọ́wọ́ ọkùnrin ni ó dijọ́ tẹ ẹ bá gbà bẹ́ẹ̀, gbogbo obìnrin kílé yín ó tó tòrò. Ohun tẹ́yìn ìyàwó náà ń bá ọkùnrin mi pò, ọjọ́ ọ̀la ọmọ yẹn sì fi ń ta káìtì. Ẹ bá ṣe dáadáa káwọn ọmọ yẹn dàbí Dangote, kí wọ́n dàbí Ọ̀tẹ́dọ́lá. Olórí ibú ò ní bímọ re, ẹni èpè ò ní bí ọmọ àdúrà. Fóònù ọkọ ò tí ì dún, ò ti sáré mu, ìbànújẹ́ ló ń béèrè. Ọwọ́ ọkùnrin wo lọ́mọ àpèta ló pè ọ́, hypertension ló ń béèrè yìí. Àwọn ọkọ mùsíbà àwọn náà ti wá gbọ́n. Fóònù àwọn obìnrin wọn wá save ẹ̀ CEO, chairman, Alhaji Kazeem, Alhaji Maruf, Dr. Samuel, Dr. Isiaq, Lọ́yà Lateef.
Allah.
Obìnrin ni ó.
La ilaha illallah.
Wípé ṣèbọ́ ọlọ́gbọ́n ni, bọ́gbọ́n inú obìnrin bá pé 7, 50 tọkùnrin.
Happy birthday to Sheikh Jamiu Abiola Moye Sahel Inshallah.